Yeah, this Ahmed Gabi 2020. Aje, waje.
Amade. Amade. Koyɛ nɔ ko, koyɛ nɔ ko, koyɛ nɔ ko. Nɔ ko sɔle ji ogbo, nɔ ko sɔle ji oyiŋ, nɔ ko sɔle ji ogbesi, nɔ ko sɔle ji oya nɔ. Hey.
Hey, hey, Sunday o.
Ike, nɔ ko sɔle ji ogbo.